Hello, everyone. Thank you very much for always being a part of my program. Today, I'm going to continue the Psalms in Yoruba language. So today, I'm going to be reading Psalm 23. Ẹ kú ilé, gbogbo ẹ̀yin èèyàn mi. Mo dúpẹ́ fún bẹ́ ṣe máa ń darapọ̀ pẹ̀lú mi lórí ètò yìí. Mo dúpẹ́ gan fún ìfẹ́ yín. Lẹ́ni mo máa ka Psalm orí 23. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́, ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ wà pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ, wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́sílẹ̀. Nítòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbé ilé Olúwa láé láé. Àmín.